Ẹ̀yin èèyàn mi, ṣáà ni mo fẹ́ lọ play fídíò kan fún yín, ṣùgbọ́n kí n tó play fídíò yẹn, ṣé ẹ rí, the earlier is better. Ẹ jẹ́ kí n lè yìnbó yẹn bẹ́ẹ̀ because mo fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ nǹkan tí àwọn ará bíi tí wọ́n ń fi ojú ẹ̀yin ọmọ Yorùbá rí. Ẹ wo, wo, ẹ jẹ́ lọ wo ẹ̀yìn yín wò dáadáa, kẹ́ mọ̀ yín pé kò sí kankan lẹ́yìn tẹ́ fẹ́ dúró tì lẹ́yìn pé kẹ́ move forward, kí kálukú ṣe, kí kálukú bá tiẹ̀ lọ, because ẹni kan ló mọ̀ o, àmọ́ tẹni tó ń bọ̀. Ẹ má jẹ́ fi gbogbo ẹni sọ. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí woman yẹn ṣe sọ ọ̀rọ̀ yẹn jáde pé báyìí báyìí, nǹkan tó ń ṣe lélẹ̀, nǹkan tó ń ṣe lélẹ̀, gbogbo wọn pátá. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Rí alájà for now pé àwọn tí àwọn gbéyàn, àwọn á gbé alájà.
Ṣé Yorùbá ni wọ́n ní àbí Fúlàní?
Fúlàní ni wọ́n, wọn kì í ṣe Yorùbá. Wọn Haúsá bí Haúsá bí wọn ò sọ èdè bọ̀, wọ́n dé àwọn kìíní bí àwọn àfáàní ni wọ́n dé. Wọ́n ṣèyàn dáadáa, wọ́n tójú wọ́n ṣe pé kínní tutù tutù bí ìgbà tó kàn wọlé báyàn pé bí ọ̀rọ̀ business ni ọmọ wọn pè.
Ọjọ́ wo ló ṣẹlẹ̀ mà? Ọjọ́ wo ló ṣẹlẹ̀?
Ìjọ Tuesday, ìjọ Tuesday ni.
Tuesday ní oṣù kẹfà táwa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
2025.
Ìjọ Tuesday ni.
Kí lorúkọ wọn?
Fàlí Ọ̀ṣìndára.
Ìlú wo ni mà?
Ilé àgọ́, Òkè Àgọ́, iṣẹ́ nílé.
Èló lẹ ti lọ gbé fún wọn báyìí?
Wọ́n ti gba eight lọ́wọ́ wa, eight la sì gbélé báyìí.
8 million?
Bẹ́ẹ̀ ni sà.
Wọn dẹ̀ ti release alájà?
Ẹ̀mọ̀ nǹkan tó ń ṣe sọ wá, wọ́n kàn fún wa lórí ọ̀fẹ́ àti máa bá wọn sọ̀rọ̀ náà ni. A sì bá wọn sọ̀rọ̀ ni. But wọ́n sọ fún wa wípé káyọ̀ ọdún tó parí pé wọ́n máa wá ṣọdún lé.
Ọdún tí Ọdún ti parí látàná.
Fún wa nìyẹn. Ọdún ọ̀rọ̀ ọmọ mi ní ènìyàn máa bá wa fi wọ́n lẹ̀, kò tiẹ̀ yé wa. Wọ́n kàn ṣáà ní ọkàn wọ́n kàn fi wá lọ́kàn balẹ̀, wọ́n kàn fi wá lọ́kàn balẹ̀ náà ni.
Ṣé ẹ fẹ́ dúró kan bí wọ́n máa release wọn ká tó fi ṣe program, àbí kí lẹ fẹ́ ká ṣe?
Ìgbà tí mo pe mọ́mì mi lé ní mọ́mì mi ní wo ẹ̀yìn nínú mọ́jú ọ̀la bóyá nǹkan tó máa ṣẹlẹ̀. Nítorí wípé àwọn ò fẹ́ nǹkan tí wọ́n máa wá lọ fìbínú pa wọ́n. Ṣùgbọ́n àwọn ti ní kẹ́ má pọlọ́pàá, àbáwọn ti ní kẹ́ má sọ káàkiri, kọ́ má lọ.
Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀ náà ni. Yorùbá, mo tún kí yín pé a kú àṣekù ọdún, ẹ kú lé là ń kára lé, ẹ kú ọ̀nà là ń kérò ọ̀nà. Ẹni a bá ti rí lọ́jọ́ 2, lọ́jọ́ 3, ẹ kú ọjọ́ 3 là ń kí wọn. Yorùbá dùn lédè, Yorùbá dùn láṣà. Ọmọ aládé, mo kí yín pé a kú déédéé wò yìí. Ṣé kí n kí wa pé a kú bí a ti yàn ni, àbí a kú bí a ti bá, àbí kí n kí wa pé a kú àfaradà Nàìjíríà? Bóò ní kí n ṣe kí wa tí ọ̀dùn mọ́ wa nú, àbí kí n kí wa pé a kú ìrọ́jú? Ọmọ Yorùbá, ọmọ kòtù òjíire, òun ló jẹ́ kémi a máa sọ wípé ẹjẹ́ aránṣọ wa níbi tó ti ya, pé n tó kù wá kù òun náà ní bí ìran Yorùbá ó ṣe di ìkan, tá ó ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan, bí àwọn bàbá wa ìgbàanì ṣe ríra wọn, tá a fi lè borí ogun tó dúró ti ayé wa lénìí, ogun tí ò fẹ́ kí ìran Yorùbá ó rí ògo wọn lò, ogun tó fẹ́ sọ ilé ọlá di Yorùbá, tó fẹ́ sọ di ahoro, ogun tó ń fi wá làkàlàkà, ogun tí ò jẹ́ kọ́ mọ bàbá mọ́, tí ò jẹ́ kọ́ mọ ìyá, tí ò jẹ́ ká ya ọmọ kọ, ogun rúkèrúdò, ogun ajínigbé ní ilẹ̀ Yorùbá. Yorùbá, àkókò rèé tó yẹ ká ronú. Mo sọ níjọ́ àná, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣèpè pé ìjà àgbà mi ó dẹ̀ mọ́ tẹ̀bàtì. Tẹ́nìyàn kan bá ní àwọn ará àbìkan ní Yorùbá, ṣe ló yẹ kájọ gbà pé gbogbo wa Yorùbá kájọ wo orísun wa. Wọ́n ní okùn kì í gùn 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 kó mọ̀ níbi tó ti sùn wá. Mo sọ fún yín níjọ́ wọn àná, èmi ní Yorùbá, mi ń ṣe Yorùbá yìí pé àwọn ará bíbá fẹ́ fi da ìran Yorùbá rú ni, kán lè lórí ọ̀fẹ́ àti máa wùwà ibi tán wù láàrin wa.
And it is a pity our leaders, our kábíyèsí, the majority of them wà lójú oorun, wọn àti ìjì. Àwọn tó jí nínú wọn, ìwà ìkà, ìwà kò kàn mí, òjò péwé kókò bó bá lè ya kó ya tí ń bẹ nínú wọn. The majority of them did not have the love of the Yorubas that majority of us know pé kì í ṣe àwa ní Yorùbá, àwa ní àwa ìṣe Yorùbá, ọmọ kóòtù òjíire ni wá. Àtàwọn tó pera wọn ní Yorùbá, àtàwọn tó pera wọn ní kóòtù òjíire, ẹ lọ béèrè ìtàn dáadáa, ìkànnì wa. Wọ́n dẹ̀ fẹ́ fìyẹ dà wá lágbónú ni. Ǹjẹ́ ẹ gbọ́ fẹ́rẹ́ yẹ, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí ló ṣẹlẹ̀. Wọ́n ti gba ₦8 million lọ́wọ́ wọn, 50 million náà ní kán mú wá. Wọ́n ti gba 8 million, 8 million. Wọ́n tún sọ fún wọn sì kán ra keg petrol mẹ́rin wá, máṣíìnì pàjáde bíi méjì, kẹ́dẹ̀ kó nǹkan tí ẹnu ń jẹ kan kó dání. Ní ilẹ̀ Yorùbá ni o, ní ilẹ̀ Yorùbá. Ó ṣẹ̀ṣẹlẹ̀ lọ́sẹ̀ tá a wà yìí ni o. Lára nǹkan tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho jáde síta fún, tó ní ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa mọ́. And this one happen in Ọ̀yọ́ State, Òkè Ihò. Wọ́n dárúkọ àwọn ìlú yẹn, ìlú kan tí mi ò mọ̀ pé ó wà lábẹ́ ní ilẹ̀ Yorùbá náà ti ń dárúkọ gbogbo ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. Mo dẹ̀ ti sọ́nà ọ̀rọ̀ mi rí, mo ní the kidnappings tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tá a bá níbi tó ti kidnap èèyàn jù, Ọ̀yọ́ State ní. Ṣé Ọ̀yọ́ State ló yẹ kó dúró nídúró pé ká máa dára wa láàmú? Ṣé irú Ọ̀yọ́ State ló yẹ kí kábíyèsí wa Aláàfin Ọ̀yọ́ lọ sọ́dọ̀ Sultan of Sokoto káláwọn wá ìbáṣepọ̀ láàrin wọn, nígbà tí àwọn ọmọ Sultan of Sokoto tí wọ́n ń jí àwọn ọmọ títí yín gbé, tí wọ́n ń pa àwọn ọmọ títí yín bí ẹni pẹran tẹ́lẹ̀, ń lọ sọ́dọ̀ wọn, ẹ̀ ń wá ìbáṣepọ̀? Ìbáṣepọ̀ wo ni kán tún lè bọ̀, kán lè túbọ̀ rí ààyè láti máa pa àwọn ọmọ yín bó ṣe wù wọ́n, àbí? Kọ bàbá mi, Professor Banji Akíntóyè, tí ò kágò ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágò ó dẹran àmúso náà ni. Mo kí yín lórúkọ bàbá l'Amẹ́ríkà, ní lọ́dọ̀, ní Canada, káàkiri gbogbo àgbáyé, àtàwọn bàbá bàbá tó dúró. Mo forúkọ kábíyèsí ọba Oníkòyí of Ìkòyí là, mo fi kí gbogbo àwọn ọba pátá tó nífẹ̀ẹ́ ìran wọn dénúdénú, tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó di ahoro, tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó di ilẹ̀ tàjòjì, kí àjòjì wa máa máa pàṣẹ lórí wa, ṣùgbọ́n tó dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ pé kò ní ṣojú ẹ̀mí wọn, kò ní ṣẹlẹ̀. Mo forúkọ kábíyèsí Oníkòyí of Ìkòyí Èkìtì, mo fi kí gbogbo yín o pé yóò dára fún ẹ̀yin, ojú òní tì yín. Mo wá forúkọ ṣe Sunday ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè aníyìkáyé, akọni ọmọ ilẹ̀ Yorùbá, mo fi kí gbogbo ẹ̀yin jagunjagun ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dúró tán pé ẹ nígbà kómi ó tẹ̀yìn wọ̀gbìn ìran Yorùbá lẹ́nu, pé n tó bá máa gbà lẹ́ máa fún, pé ẹ dúró tán lórí ààbò ilẹ̀ Yorùbá, pé you are ready to flush all the Fulani herdsmen, the Mahmuda, out of the Yorùbá forest. Á dára fún yín, ojú òní tì yín. Èrè lóbìnrin jẹ, ẹ jèrè, ẹ tún fi rèé jẹ̀kọ. Ire, ìdùnnú, ayọ̀, ìfọ̀kànbalẹ̀ ilẹ̀ Yorùbá yóò ṣojú ẹ̀mí yín. Ilẹ̀ Yorùbá fún ara rẹ̀ yóò súre fún ayé yín. Mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Akọni ọmọ Sunday Ìgbòho, a man that see tomorrow, tó ti mọ tó máa ṣẹlẹ̀, tó ń pariwo pé ẹja tètè, ẹja ṣera wa lọ́kan, pé tí a bá tètè, àfẹ́ ti gbàgbé ìgbà tó sọ ni, ó sọ gàdàgbà gàdàgbà pé tí a bá tètè ká jáde síta, rehearsal làwọn wọ̀nyí sì ń fi ọ̀rọ̀ ayé wa ṣe. Wọn àti ìdáwọ́ dúró. It is because they have mission, they have mission. Wọ́n gbé àlájà yẹn lọ́jọ́ Tuesday. Òun ò lérò pé òun máa ṣe ọdún iléyà nínú igbó. Ẹ̀gbọ́n tí obìnrin yẹn sọ ni, ọ̀kadà náà wá fi wá gbé wá bíi pé wọ́n fẹ́ ra ọjà lọ́wọ́ ẹ̀. After bíi 2 or 3 hours náà ṣe sọ fún wọn pé àwọn ti jíya yín gbé o. Ẹ̀rí tí mo béèrè pé ṣé Yorùbá ni wọ́n ní àbí Ìgbò ni wọ́n ní, ó ní rárá, ó ní Fúlàní ni wọ́n. Ṣé Yorùbá lè wọrú lọ Sí Sokoto tàbí Kano kó dán òru àṣà yẹ̀wò. Ilẹ̀ Yorùbá ní Boko Haram ti ń pààyàn bẹ́ẹ̀ nípẹ́ náà. Kátẹ̀ gbọ́ pé OPC, mi ìmọ̀ bí ẹ gbọ́ rí pé OPC lọ sí Sokoto, ó lọ sí Kaduna, ó lọ sí Kàfàṣà, ó lọ sí Adamawa, lọ pa wọ́n lọ́hùn bẹ̀. Tí wọ́n bí wọ́n adé bẹ̀? Ìtìsólé Yorùbá ló gbàgbàkúgbà. Mo ṣe program kan lánàá pé inú ewu ni Yorùbá wà. Wọ́n ní tí ìlú bá ń tòrò, ẹbí olórí yẹn léèrè. Tó bá dẹ̀ ń dàrú ní ìgbà kejì, lórí ìlú yẹn léèrè. Whatever happen in Yorùbá to today, àwọn tó jẹ́ olórí yẹn làwọn máa gbélé lórí, torí pé tó bá ṣe ohun tó yẹ kán ṣe ní àyè ò ní gba Fúlàní tí ọmọ wọnú gbó wa máa pa ọmọ onílùú bí ẹni pẹran. Àyè ò ní gbà wọ́n. And the majority of those people we call leaders, Yorùbá land, they are the enemy of the freedom for the Yorùbá race. Ìyẹn fún àwọn Fúlàní láàyè láti máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Bóyá mi kan pè mí ní a ṣe bá àná ṣe paléyá. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní àwọn ará bíbá máa ti tún wọlé. Mo níṣẹ́ sọ pé púpọ̀ ń lù tẹ́lẹ̀ ni wọ́n kúrò ń lù. Mo ní èmi fojú ara mi rí lánàá. Ọ̀tọ̀ níbi tí Yorùbá ti kí yídì títí wọn, ọ̀tọ̀ níbi táwọn náà ti kí títí wọn. Can Yorùbá do that in Sokoto? Kálàfin Ọ̀yọ́ máa gbọ́ ìbájọṣepọ̀ wo ló wà láàrin ẹni tí ń pa yín lọ́mọ. Ṣé bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ṣe ń pa Fúlàní? Àbáwọn ọmọ Ọ̀yọ́ kan wà ní Òkè Ògùn ẹ̀ ní ọ̀dọ̀ wọn lọ́wọ́ ní Sokoto, ní Kaduna, tó jẹ́ pé ẹ̀yẹn ń pa wọ́n bí ẹni pẹran, táwọn àbúrò wá pa wá bí ẹni pẹran nísàlẹ̀ ń bíbá yìí? Ọ̀rọ̀ tó ní làákàyè tó jẹ́ kí gbogbo wa jẹ́ òrò ni. The majority àwọn kábíyèsí tá a nílé ní tára bá tutù wọn, kò sí tó kàn wọ́n pẹ̀lú aráàlú mọ́. Ká máa dágbádá ẹtù, ká máa wọ fìlà ẹtù, káwọn máa gbáyìn, káràlú máa jìyà, kò kàn ní táwọn ọmọ wọn nìyẹn. It is only Yorùbá land ní Mẹ̀múdà ń threaten life wa. Ṣé bí wọ́n ṣe ń threaten life wa làwa ń threaten wọn lọ́hùn? 75% of kidnapper in Yorùbá land, 75 kidnapper in Yorùbá land, ọwọ́ àwọn Haúsá la bá ń bẹ̀. When the Yorùbá youth táwọn náà ti wá rí pé kíní ti di business àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ń ṣe, wọ́n ń jẹ́ lọ, àwọn ọmọ wa náà ti ń rọ́ sí, àwọn ọmọ wa náà ti ń rọ́ sí. What about Ìbàràpá àná Òkè Ògùn? Ibẹ̀ náà ni tí jìyàn gbé lọ́jọ́ Tuesday tó kọjá yìí, lọ́sẹ̀ tá a wà yìí. Mo sọ lánàá, tí Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, ẹ gbàgbé nǹkan ní ayọ̀, ẹ gbàgbé nǹkan pè ní ìfọ̀kànbalẹ̀, torí a gbé Nàìjíríà kalẹ̀ láti máa pa ìran Yorùbá lẹ́kún ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa dá ìran Yorùbá lórí. Ayọ̀ ṣé Àyùbá lẹfẹ kọ láyé wọlá ṣe yìí, Adé Ògún, ọmọ ọmọ lójú Olódùmarè adára fún gbogbo yín. Àgbàrá ìfòkòtò ilé ayé yìí ò ní fòyín rù. Ìbàràpá wọn pààyàn bẹ́ẹ̀ nípa ẹran. Ọmọdé yẹmọ tó ti rí tọlọ́run àmì fún lórí ọ̀fẹ́ láti rí ní tó ń bọ̀ pé àti rí nǹkan kan. If we the Yorùbá refuse to heart, ojú wa náà ṣe pa ọba méjì nípakúpa lẹ́kìtì ń bí báyìí. Ẹ ti gbàgbé ìpakúpa tó pààyàn ní Ọ̀wọ̀. Lagos Ìbàdàn Express Road ńkọ́, tó ń pa bí ẹni pẹran bẹ̀? Ẹjẹ́ wa wá record bí ọmọ Yorùbá ti wá ń pa Fúlàní ní Sokoto, ní Kano, ní Kaduna, ní Adamawa, ní Jigawa. Ẹ wá síta káwárí. Ẹ wá síta káwárí tí wọ́n dẹ̀ ṣe ń ṣe. Wọ́n.
Ọmọ Yorùbá ní pẹ́rán. Bẹ́ẹ̀ dẹ̀ náà ni Nàìjíríà gọọmẹ̀ntì ń ró wọn ní agbára. Repentance Boko Haram tán gbé wọnú ministry, tán ni wọ́n ti repent kó wọ sínú army. Ṣe bẹ́ẹ̀ rí wọn? Mo ti gbé, mo ti fi wọn yìí níbi tó ti ń rán, tó ti ń pín aṣọ army fún wọn ní ojú nínú tọmọ Yorùbá tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ dákẹ́ tẹ́tẹ̀ ń wòran. I don't care, I don't care, I don't care. Ìgbà tí ò sọmọ títí wọn ń bẹ̀, ìgbà tí ò sí ọmọ títí wọn ń bẹ̀, àwa tá a dẹ̀ ń forí fa tó yẹ ká dìlì ká ṣera lọ́kàn náà, wọ́n sọ wípé àwa ń ṣe Yorùbá o, rárá o, àwa náà ń ṣe ọmọ káàárọ̀ oòjíire. Ẹ lọ bèrè ìtàn, níbo lẹ́yìn méjèèjì ti ṣe ọmọ bàbá ọmọ èyí ń takora wọn, that you allow this politician láti destroy unity tó wà láàrin yín, kẹ́ má bàa ṣe àṣírí, má bàa bọ́kù nínú ìgbèkùn. Ẹ̀ẹ́dẹ̀ ní àròjinlẹ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ni. Ẹ ní àròjinlẹ̀ pé ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé Yorùbá ti ń jó èkó tata tí máa di Olódùmarè lógo. Wọ́n wá wá ọ̀nà láti tú wọn ká. Wọ́n wá wá ọ̀nà. And it is a pity. Mo ti sọ nígbà kan rí pé wọ́n ń lu ayé títí wọn láti bà ayé títí wa jẹ́. Àwa wá ń lu ayé títí wa láti tún ayé wọn ṣe. Ta ló ń ṣera wọn nínú àwọn méjèèjì? Ìbéèrè ni tó nílò ìdáhùn. Wọ́n ń lu ayé títí wọn to destroy our own life, káwáyé káyé wa má bàa nítumọ̀ sí wa rárá rárá, káyé wa má bàa nítumọ̀ sí wa rárá. Wọ́n wá ń lu ayé títí wọn yẹ o láti bà ayé títí wa jẹ́. Wọ́n wá, àwa wá ń lu ayé títí wa láti tún ayé títí wọn ṣe. Àwọn tó sọ pé àwọn kan wọ́n ń ṣe Yorùbá, àwọn kan ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n, inú wọn á máa dùn, wọ́n máa ní pé we don't get there with that unity. Tí unity yẹn bá ti kó láàrin wọn, ohun tó fẹ́ ṣe wọn ò ní rí ṣe mọ́. Yorùbá wà nínú ewu iṣẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà tá a wà, ewu ní ọ̀hún tí tá a bá bú aṣọ burúkú Nàìjíríà kò lọ́rùn wa, ewu ní. They used Yorùbá to destroy the Yorùbás. They used ọmọ káàárọ̀ oòjíire to destroy ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀yọ́, ṣé wọn kéèyàn ní pé ẹ kú òtù, ẹ kú ẹ jíire bí? Níbo lọ́yọ́ ti lọ? Ilé Ifẹ̀, that every one of us believe that origin wa Ilé Ifẹ̀ ni. Níbo ni Ọ̀rànmíyàn títí lọ? Ṣé kò yẹ kójú ó gba àwọn tó ń dàgbà lẹ́sìn tó? Ṣé kò yẹ kójú ó gbà yìí tì? Ọmọ Ìgbò ti sọ wípé Ilé Ifẹ̀ náà belong to them. Àwọn kan sọ lánàá pé ọba Adéyẹyè ló sọ pé Ilé Ifẹ̀ belong to them. Nínú wọn ní kinní yẹn lọ́wọ́ níbi táwọn ọmọ Ìgbò ti ń ṣe seminar, tí bàbá wọn dìde, bàbá kan dìde mẹ́ tó ń sọ story bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ orísun wọn, bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ orísun wọn. Mo ń bọ̀, mo wá nǹkan kan ni o, mo wá nǹkan kan kẹ́ ẹ lè mọ̀ pé we are in problem, and it is a pity for all the Yoruba race. Tá a lọ́mọ tó gbójú, tó gbóyà, tó gbónú, that every one of us supposed to back him up pé ọmọ yìí n tó ló ń fẹ́ ṣe yìí, nígbà tí ò béèrè owó lọ́wọ́ wa, ẹja tó ẹja tó ẹ̀ ẹja wà lẹ́yìn ẹ̀, ká fọwọ́ tì lẹ́yìn. No, they refuse to do it. It is Yoruba that starting pursue Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà táwa fúnra wa ti fẹ́ wó ilé agbára wa lé, bó o ní ọ̀tá ò ṣe ní máa lé wa. Ọ̀rọ̀ wa fẹ́ dàbí àwọn ọmọ Ísírẹ́lì, pé Ísírẹ́lì sọ tó dára nù, ọ̀tá wa ń lépa wọn. Yorùbá sọ tó dára nù, The Fulani starting pursuing us. Ẹ mọ̀ pé ìlú tó kàn títí ìlú bá wà tó bá ní ọmọ akíkanjú kan lẹ́yìn tó dúró tán, àwọn tó fẹ́ attack wọn kán tó gbé gbèsè, wọn á ronú pé méjì pé ọmọ tó wà mẹ́yẹ, ẹ já rò dáadáa o. Ọmọkùnrin tó wà mẹ́yẹ, ẹ já rò dáadáa o. Àmọ́ tó lè ṣe, àmọ́ tó lè ṣe o. Ẹ já rò dáadáa o. Àkànlè kùkìrì wọ́bẹ̀ o, kó má lọ dé pé òun la máa bá lẹ́nu ọ̀nà o. Àwa fúnra ara wa la fọwọ́ ara wa lé Sunday Ìgbòho síta. The only akọni, we have so many warriors tán ni wọ́n ní agbára ju Sunday Ìgbòho lọ. Àwọn kan tán ni wọ́n ní aṣọ ìbora tí wọn ò lè jáde láti gbé ìran Yorùbá níjà. Àwọn kan wà tán ni wọ́n ní èrò, wọ́n ní ọmọ bíi 10 million lẹ́yìn. Orin tó ń kọ fún ìran Yorùbá ni pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún, ṣùgbọ́n wọ́n lè máa lo ògo Yorùbá láti máa ṣe festival, festival, festival káàkiri. Èyí tí ò fi orúkọ Yorùbá gbowó, ṣùgbọ́n tó dúró ní dúró pé òun ò ní gbà kí ìran Yorùbá ṣègbé. Àwa fúnra wa la fọwọ́ ara wa lé sẹ́yìn odi. Fúlàní wa jẹ gàba lórí. Àwọn tẹ́ ẹ wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá lólóṣèlú wọn àdẹ̀rí títí wá rò. National cake yẹ ló wọ̀ wọ́n lójú. They want to become a billionaire at all costs. Gbówó yẹn mọ́ pa nínú lọ nìyẹn. Gbàrà tán bá ti débẹ̀, the first assignment tó kọ́kọ́ máa ṣe ni bí wọ́n ṣe máa ra ilé, bí wọ́n ṣe máa get ilé ní London, ní Canada, lamẹ́ríkà, tá máa kóyàwó àtọmọ lọ. Ìwọ̀ ìgídá ìyẹ́fò lọ́rọ̀ tí wọ́n. The majority of us know ohun tó yẹ ká ṣe, ká ṣe. Òun ló wá ń da ìyà jẹ wá lóde òní, tọ́rọ̀ wá fi dà bó ṣe dà lénìí. A ní akọni ọmọ tó dúró tán, kì í ṣe wọ́n ní wọ́n ní, tó dúró tán, tó dúró tán, tí kò tẹ̀ fẹ́ kí ìdọ̀tí ẹyọ kan máa ta sọ́mọ Yorùbá lára. Bọ́mọ Yorùbá kan bá ń bàjà, tó bá ń borúkọ ẹ̀ jẹ́, Sunday Igboho, tó bá gbọ́ pé ó wọnú wàhálà lẹ́nìí, á pé èèyàn bíi méjì pé òun gbọ́ kan bábà bábà yìí, bó la ṣe máa ṣe tí ìyẹn fi máa kú ní wà ẹ̀. Tẹ́bá ní ẹ̀gbọ́n tó sọ nípa yín ní ní kì í ṣe Yorùbá. Ìjọ kan mi ò mọ̀ gbà tí mo sọ pé bàbá pé wọ́n fi Yorùbá ṣépè fún yín ni, a ní kí n wo làìkẹ́ òun bàbá Èkìtì. Àfọ̀rọ̀wọ́ ara wa lé ẹni tó lè gbà wá. Ẹ mọ̀ pé Ọlọ́run ti fi ìṣẹ́gun lé ìran Yorùbá lọ́wọ́. Ẹ jẹ́ kí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ó gbọ́ èyí. Ọlọ́run ti fi ìṣẹ́gun, ó ti gbà á ti gbà yá wa lọ́wọ́ àwọn Fúlàní. Nígbà tí ìkan nínú wọn, àwọn àgbájọpọ̀ papọ̀ Fúlàní ló install that Salisu Sẹ́ríkì Gàngán ló install ẹ̀ síbẹ̀. Nígbà tí he was the general overseer of Fulani in Yorùbá land, tí general overseer Fúlàní in Yorùbá land bá lè sọ wípé tóun bá ti gbọ́ orúkọ Sunday Ìgbòho, ìpayà ni, ẹ̀rù á bà òun, òtútù á mú òun. Ẹ mọ̀ pé we have succeeded, but it is a pity. Ohun tí àwọn àgbà ilẹ̀ Yorùbá máa jẹ kò jẹ́ kán gbọ́n, ó mú wọn sọpọlọ wọn nù. Wọ́n wá wùwà bí Ísáù nínú Bíbélì, tó nítorí pé ebi ń pa òun, tó ní àbúrò fún un lọ́jọ́ kó fún un ló oúnjẹ. Àbúrò náà request fọjọ́ ìbí ẹ̀, tó torí oúnjẹ tó ta ọjọ́ ìbí ẹ̀ dànù. Nígbà tó náà lọ sí ọ̀dọ̀ Sálísù ní Ìbàràpá, checkpoint mẹ́ta náà bá ń bẹ̀ tán kó sójà sí during the Buhari regime. It showed that the government of that day ó wà lẹ́yìn Sálísù bí nǹkan bí ike. Bàbá mi tó bá mi sọ̀rọ̀ lánàá, ó ní ṣé mo mọ ohun tó fi seize account Sunday Ìgbòho, tó fi gbé embargo lé lórí? Mo ní sà, mo nítorí pé ó ń pariwo pé ẹ má pa Yorùbá mọ́ ni. Wọ́n ní rárá, pé ìyẹn kọ́, torí pé ó ṣí Sálísù ní ìdí ní Ìgàngán.
Torí pé Sunday Igboho deliver the Ìbàràpá people pé ok, orówó náà ni, but it is sí àwa bàbá Tinubu ti today, níbi tí Fúlàní roko dé nínú ayé Yorùbá, bàbá Tinubu sì ń roko lọ, ó sì ń roko yẹn tẹ̀síwájú. Àwọn Fúlàní gbèrè Buhari. Buhari use everything to support the Fulani. Gbogbo wa la lórí social media tó wá AK-47 fún wọn, tí AK-47 dàbí gbàdó gbígbà tẹ̀yìn bá lọ sọ́jà tó lọ ra bisikíìtì fọ́mọ. But in Yorùbá today, tẹ bá mú pencil dání, ọ̀ràn. Tẹ bá mú nǹkan dúdú dání, tẹ bá ka mọ́ ẹ lọ́wọ́, wá rò pé ìbọn ni, ọ̀ràn. But the Fulani have access to carry AK-47 bó ṣe wù wọ́n. Adẹ̀dákẹ́, adẹ̀ńwòrán. Ṣé kémi náà wàá máa kọ ní yẹn ni pé báwo la ṣe máa ṣayé yìí sí? Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ Yorùbá sí? Níjọ́ wo ni Yorùbá fẹ́ gbọ́n? Níjọ́ wo làwọn àgbààgbà wa fẹ́ sọnù? Níjọ́ wo lòye fẹ́ yí àwọn ọba ilẹ̀ Yorùbá? Not all of them, not all the obas. Àwọn ọba kan wà, òye yé wọn, but the majority àwọn ọba kan ṣì wà tó jẹ́ wípé they are working for the Fulanis because of oil block, because they want to eat national cake, tó dẹ̀ jẹ́ pé ohun tó ń wá kiri yẹn, it belong to them, it belong to them. Àdé ń pariwo fún wọn lójoojúmọ́. Kíní tẹ̀ ń lé kiri, ẹ̀yin lẹ ní. Kíní tán fi ń ṣàkọsí yín tẹ̀ ń gbá kiri, tẹ̀ torí ẹ̀ tẹ̀ sọ̀rọ̀ yín di ẹrú Fúlàní yìí, ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ní. Ohun ogún yín ni. But wọ́n gbọ́, wọ́n gbọ́ rárá rárá rárá. Ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dàbí ajá tó fẹ́ sọnù tán ní kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Mo ti béèrè rí pé ẹ̀ṣẹ̀ wo ní ìran Yorùbá ṣe ẹ̀yin bàbá yìí? Gúnmi ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin àgbà Yorùbá, ó yẹ kó yé yín. Lẹ́nu yín láti bá Agboola Usman Ìdóníyàbí, lẹ́nu yín láti bá Sunday Anjọ́rin adára fún yín, lẹ́nu yín láti bá pé ẹni tó já ẹni tó gbépo lájà kì í ṣolè bí kò ṣe ẹni tó gbà á lẹ̀. Ìṣódà ti pé ẹni tó lọ gbépo lájà, tí ò bá lórí ọ̀fẹ́ láti rẹ wọn bá gbà á lẹ̀, kò ní rí epo yẹn jí ọ́ kí elépo kó dé bá níbi tó ti fẹ́ gbé epo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn òmò kan tán pé alájà àjà ní tó ń kó ẹrù sí àjà, èyí tó máa ń wọ̀n ní pẹpẹ orí rúfì lókè bí wàá téèyàn bá ṣe sílì ni àwọn bàbá wa máa ń pè ní àjà. Wọ́n fi máa sọ pé àjà ló lẹ́rù, irọ́ ní pẹpẹ ń pa. Gúnmi ló ń bá àwọn Boko Haram ń gbé epo wálẹ̀. Abẹ́ẹ̀gbọ́, Sheikh Gumi, tí àwọn Fúlàní bá pa, tó bá jí gbé, tó bá fẹ́ gbowó pé 50 million àwọn fẹ́ gbà, 200 million àwọn fẹ́ gbà, Gumi ló máa lọ bá wọn gbowó yẹn lọ́wọ́ Buhari, ká lọ gbé bá wọn Boko Haram. Gumi ló ń bá wọn gbé polájà bọ́ọ̀lẹ̀. Gumi rìn, ó yan falala falala ní Nàìjíríà to today, nothing happen to Gumi. Abẹ́ ti gbàgbé Abba Kyari, the great notorious army officers tó lóun mú àwọn ọmọ tó ṣe yahoo yahoo kiri, àwọn ọmọ tó ṣe fraud, not know pé òun gan bàbá ńlá frauders ni. Nígbà tán máa mú Hushpuppi, orúkọ ẹ̀ wà lára wọn tó ń supply Hushpuppi ní information. Amẹ́ríkà ṣé FBI náà pè wọ́n, wọ́n ní kán mú Hushpuppi wá. Buhari Cover it pé láyé, this is the part of the instrument that they want to use to destroy the Yorùbá. Till today, wọ́n fi Hushpuppi lẹ̀. Ó ń rìn, ó ń yan. Ìgbà tó máa jáde níbi tó fi pamọ́ sí, ijó àti ìlù náà fi lọ pàdé ẹ̀ nínú mansion tó ti fowó tó gbà lọ́wọ́ àwọn agbowó lọ́wọ́ àwọn criminal. Òun lò sáyé ara títí. Ó rìn, ó yan falala falala. Ẹjẹ́ ọjọ́ ọmọ Yorùbá. Bàbá yẹn ní rísì tó fi sọ pé kí Sunday Ìgbòho kó má rí owó ná, tọ́lọ́run dẹ̀ máa jù wọ́n lọ, pé ó ṣí Sálísù ní ìdí ní gàngán. But Boko Haram ń pàṣẹ bó ṣe wù wọ́n. Mo wá fídíò kan ni o, mo wá fídíò kan. Boko Haram ń pàṣẹ bó ṣe wù wọ́n ní gàngán. Gumi rìn, ó yan falala falala bó ṣe wù ú. But ẹni tó ní ká má pa ìran Yorùbá run, ẹni tó sọ pé kí ló dé tẹ̀ ń pa ìran mi, kí lẹ ṣé mo lè máa lọ sí kí n dé náà, kí n kọjá bíríìjì yẹn, River Niger yẹn, kí n kọjá sókè, kí n rìn wọnú igbó kan lọ lẹ́gbàá títí, kí n dẹ̀ wọlé, kí n dẹ̀ wọnú igbó kan bẹ̀, kí n dẹ̀ pàgọ́ bẹ̀, kí n dẹ̀ kó àwọn èèyàn bẹ̀? Ṣé Fúlàní, ṣé gọ́ọ̀mẹ̀ntì Niger àwọn àgbà nígbà tí àwọn táwọn tó jó lórí wa bíbá ti di dọ́ọ̀dọ̀ fún wọn, wọ́n ti sùn ẹ̀gbẹ́ àrà táwọn ò lè dá lọ́dọ̀ wọn, wọ́n ń dá lọ́dọ̀ wa bíbá yìí. Mi ò tí ì gbọ́ nínú record, kò tí ì ṣẹlẹ̀ pọ́mọ Yorùbá lọ sí Niger State, Sokoto State, kó lọ pa èèyàn bẹ̀. Òun kò ní dẹ́rù ẹ̀ wò. But they can come to our land with AK-47, do whatever they like. A dẹ̀ ń pariwo wípé àkókò rẹ̀ fún ìran Yorùbá láti lọ. Ẹ wá náà máa bẹ̀bẹ̀, máa yẹ sọ wípé 25 million, 50 million náà ní kọ́kọ́ wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀. Yẹn á máa bẹ̀bẹ̀ ọjà tó máa kówó lé lórí tí ò ní gbé wálé. Ẹ ní bá wọn rajà ọ̀nà, ọjà ọ̀ràn, ẹ ní bá wọn rà á. Gbígbà tẹ́nìyàn bá ṣòwò sọ́jà dé àpò ni. Tọ́ bá ní kí ìyá yẹ bí ọ̀tẹ̀ níbi 20 million lọ́wọ́ pé kó lọ ra mọ́tò, kó náà máa gbádùn káàkiri, á ní ee, owó yẹn làwọn Fúlàní fẹ́ gbà lọ́wọ́ wọn lọ́fẹ́ lè. Wọ́n fẹ́ fi 50 million yẹn ra ẹ̀mí ìyá yẹ tó má bàa kú. Ṣé ohun tí Sunday Ìgbòho sọ lánàá, tó bá jẹ́ pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ti tẹ̀lé, ó ṣeé ṣe ká má experience orú problem tá à ń fèsì lénìí. Ó ṣeé ṣe ká ti flush gbogbo àwọn Fúlàní tó ń dà wá lágbónú, ká ti flush wọn out of our forest. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Já béèrè lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. You are welcome, Richard Adéníran. Ẹ̀ṣẹ̀ wo láṣẹ tọkàn ń lo dáúlà Yorùbá? Wọ́n ń lo dáúlà kíni? Dáúlà Yorùbá. But iṣẹ́ tó yẹ kán ṣe fún ìran Yorùbá kò kàn wọ́n. Àrà tí ìran Yorùbá kò lè dá.
Wannan lamari sai dai mutum.
Owó wa lẹ̀ ń wò yẹ.
Ku tsaya ku kalli faifan bidiyon wani ɗan bindiga inda yake watsi da
Lára ọjà tí ìran Yorùbá ń rà tí wọ́n sanwó lẹ̀ ń wò yẹ. Ṣẹ́rí?
Suka samu a zalin. Wannan lamari sai dai mu ce inna lillahi wa inna ilaihi raji'un.
Ṣẹ́rí?
Ku tsaya ku kalli faifan bidiyon yake watsi da kuɗi kuma yana kwance akan kuɗi duk dai A zalin.
1,000 lẹ̀ ń wò yẹ o. 1,000 lẹ̀ ń wò yẹ o. Ṣẹ́rí?
Wannan lamari sai dai mu inna ilaihi raji'un.
Ṣẹ́rí bó ṣe ń fọ́n sókè?
Ku tsaya ku kalli faifan bidiyon wani ɗan bindiga
Báàgì tó wà lẹ́wẹ̀gbẹ́ yẹ, owó ló kún o.
kuma yana kwance akan kuɗi duk
And those people call themselves leaders in Yorùbá land. Gbogbo tá à ń fi wọ̀n náà rí, gbogbo ẹ̀ náà rí. Those people that we call leaders in Yorùbá land. Ìkan tó rèé.
Owó lẹ̀ ń wò lọ́rẹ́ rí. Ṣẹ́rí, wọ́n ń pín owó. Ṣẹ́rí, wọ́n ń pín owó. Ṣe ẹ̀ ń wò? Bẹ́ẹ̀ bá rí lè tán pa ní tán fún ní tán kò ní papá mu lòlò ẹ̀ ṣàrí lè tó ti wà tẹ́lẹ̀. Ṣe ẹ̀ ń wò? Do you see it? Bàbá mi Ẹ̀bùn Yusuf, you are welcome. Ṣe ẹ̀ ń wò? Ṣe ẹ̀ ń wò? Ìrónilágbára tó ju eléyìí lọ sí. And our leader dey see it. Wọ́n kàn sọ wípé torí pé ọmọ wọn ò sí ní ìlú, torí pé aya wọn ò sí ní ìlú, kò jẹ́ kó mọ mú láyà wọn. Nígbà tó àwọn fúnra wọn náà pé àwọn fúnra wọn náà pé Sunday Igboho, and he give them option. Kẹ́ẹ̀kan sọ wípé ẹ̀yin ọmọdé yìí, a tì yín lẹ́yìn. Àwọn fúnra wọn lọ pé Gani Adams, ìyẹn dẹ̀ ń sọ wọn pé 20 billion náà àwọn máa fi ṣe strategize. The two option wọn àrí kankan mú bẹ̀. Bíyà ó ní 20 million yẹn ló máa yá wọn jù, bóyá ẹni tó sọ pé ẹ ṣáà fún wa ní go ahead to flush them out of the Yorùbá land. Irọ́ o, àwọn bàbá wa wọ́n ń pa kúbẹ́kúbẹ́ under the Bua, under the Fulanis, torí ìjẹkújẹ, torí ìjẹkújẹ. Torí ìjẹkújẹ wọn. That is why they did not support the freedom of the Yorùbá, torí pé wọ́n fẹ́ kí ìran Yorùbá máa jìyà lọ. The more we suffer, the more Fúlàní tán pààyàn wa, the more làwọn fi ń rí owó ná. Bàbá mi kan sọ fún mi lánàá, ó ní state tí Boko Haram bá ti operate gbára, security vote wọ́n máa ń pọ̀. Wọ́n fi wá make owó in anyhow. Àbábá sọ pé, "Èmi ò ń ṣe ọmọ Yorùbá o, ọmọ káàárọ̀ oòjíire ni mí o." Níbo ni àwọn ẹ̀ ń ṣe ọmọ káàárọ̀ oòjíire o, ọmọ Yorùbá ni wá o. Níbo ni Yorùbá ti ṣàn wá? We are one. Orúkọ tán mọ̀ wá sí káàkiri gbogbo àgbáyé ní Yorùbá. We must not allow them. Ìgbòho pariwo kínní yìí pé ẹ má jẹ́ kí àwọn ará bíbẹ̀ yóò tú wa ká. Let us unite ourselves. Let us see ourselves as a one. Pé torí pé a ti fẹ́ débi tá à ń lọ, pé ìgbà àkọ́kọ́ tí ẹnu Yorùbá máa kò rèé, tá a máa dáwọ́ lé nǹkan tí ò ní rẹ̀ wá. Ẹ wá wáyé wa lóde lénìí. Bàbá mi Ọládé Méjì Oyèyẹmí àti wá ń fún àwọn ọ̀tá lórí ọ̀fẹ́. Èyí tó yẹ ká gbé wẹ̀ là ń gbé mú, èyí tó yẹ ká gbé mú là ń gbé wẹ̀. We now promote what I cause that we can cause calamity in Yoruba land, that we give the Fulani upper hand, pé àárín wọn ti dàrú, ó yá, ẹ lọ́ máa bọ̀ báàrí wọn, ká máa pa ọmọ Ọ̀yọ́, kírú àwa ẹ̀ má lè dìde pé a fẹ́ lọ gbà kí wọ́n á ní pé torí pé mi ò ń ṣe Yorùbá, mi ò ń ṣe Yorùbá. Ẹ mọ̀ pé olórí ọmọ àlè ni mi tí n bá sọ pé wọ́n pààyàn lọ́yọ̀ọ́ kò kàn mí, tàbí wọ́n pààyàn nílé Ifẹ̀ tọmọ Ọ̀yọ́ ní kò kàn wọ́n. Ẹ mọ̀ pé olórí ọmọ àlè nírú ẹni bẹ́ẹ̀, olórí ọmọ àlè ni. Agenda àwọn olóṣèlú, agenda àwọn Fúlàní ni. We must not allow it to happen, to work in Yorùbá land. We are one. Alájà kan náà gbé lọ́jọ́ Tuesday yẹn o. Àpẹẹrẹ pé wọn ò dáwọ́ dúró ni o, àpẹẹrẹ pé wọn ò dáwọ́ dúró. Ẹ rí owó tí ẹ kó síta tó ń pín, owó tó ń pín, bí Gumi ṣe ń gbà fún wọn nìyẹn, bí Gumi ṣe ń gbà nígbà ayé Buhari nìyẹn. Kí ni wọ́n rí fi Gumi ṣe? Ẹni tọ́lọ́run ọba mi dẹ̀ gbé dìde láti jà fún ìran Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ilẹ̀ ta, ẹ̀yin Yorùbá náà lẹ gbógun tì í. Ìgbà tá máa bọ̀ bá délẹ̀ ní July 1st, ẹ kó babaláwo lọ́bẹ̀ pé ó lè disappear. Lára ọmọ Yorùbá ló sọ pé ó ń dológbò, tẹ́ bá ti lólógbò ẹ mú òun náà mú ló mú wọn pa ológbò. It is because they don't want Yorùbá to have their own freedom.
They know. Tẹ́ bá tẹ àwọn olóṣèlú yẹn nú, tẹ́ máa fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fún yín, wọ́n á sọ fún yín pé Nàìjíríà ò lè wà òkè, Nàìjíríà ò lè ṣe kíni, kò lè wà òkè. Nínú party wọn, wọ́n ní caucus tán fi máa ń òkè. Àwọn ní ó yẹ kó fi ọmọ mínísítà, kò fi sí mínísítà, àdẹ̀ ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Other party náà máa gbógun tì í. Tí party ilé bá tún kúrò ńbẹ̀, tí party ní ìmọ̀ náà bá tún bọ̀ sí, àwọn náà tún máa gbógun tì ra wọn. The interest of the nation kò sí lọ́kàn wọn. How to make money ni lẹ́fẹ̀ẹ́ máa rí ẹni tí ò lè provide 1 million ló á jẹ́ pé láṣẹ gómìnà láàrin oṣù bíi 2 3, he became a billionaire. Àwa tán dẹ̀ ń ṣe lé lórí, ṣé kí n sọ pé wọ́n ti ra wá níyè ni, àbí à ń wùwà bí ọmọ àlè tán fi ayé titi wa tán fi ń tó ayé titi wọn ṣe, tán wọ́n á ń lo ayé titi wọn tán fi ń ba ayé titi wa jẹ́, tá a sì ti ń tẹ̀lé wọn lẹ́yìn, that we see the way out and we refuse to follow that way? Àbí ohun rere wo ló ṣẹlẹ̀ under Nigeria? Gbogbo iṣẹ́ táwọn bàbá wa fún gbogbo ọjọ́ ayé wọn ṣe kí irú àwa wọ̀nyí má bàa suffer, ká má bàa jìyà. Àwọn bàbá wa ti yá má jìyà lọ́fà, but it is a pity, àwọn bàbá wa yá má jìyà lọ́fà, a sì tún jìyà, a sì tún ṣe kí ni? We are still suffering. We know the way out. So ẹni bá ti ń pa ìtàn pé à ń ṣe Yorùbá, ẹ sọ fún pé orúkọ tán mọ gbogbo ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáyé yẹn, dẹ́kìtì, àwọn Kogi, àwọn okun ní Kogi ní Yorùbá làwọn, dé Ìgbómìnà ní Kwara State, dé Ogun State, dé everywhere, orúkọ tán mọ̀ wá sí nìyẹn. Ó lè dọ́là ká ní èdè wa ní Yorùbá, orúkọ báyìí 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 la fẹ́ máa jẹ́, but not now tí àwọn ọ̀tá gbógun ti wà tán pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Not now, not now. Hello. Ẹ kúrò lẹ ẹjọ́ tá ló ń sọ̀rọ̀?
Ẹjọ́ mi Túndé ló sọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ daddy Mr. Ọlọ́runtọ́lá láti US.
Ok.
Àwọn ló pè wọ́n fún mi nọ́mbà, wọ́n ní pé màá wá gba aṣọ àti rédíò kan ní ọ̀dọ̀ yìí.
Ọlọ́run tọ́lá, ẹ pè mí padà bíi 30 minutes, ṣé gbọ́ mi?
Okay, sir.
So káyédè sí fún ara wa mọ́. It is a barbaric kí Fúlàní tí wàá fi wá ṣèrè jẹ ní gbogbo tá à ń là kọjá yìí. It is a barbaric. Àgbọ́rí pé ọmọ Yorùbá kan lọ kidnap Haúsá ní Sokoto. Àgbọ́rí pé ọmọ Yorùbá dá ẹgbẹ́ kan lẹ̀ o, wọ́n kidnap èèyàn kan, wọ́n kidnap wọn ní Adamawa. Kò ṣẹlẹ̀ rí, but a ti gbèrò Boko Haram tó ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, Mahmuda ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, Miyetti Allah from Lagos to Ibadan, wọ́n kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tán kidnap èèyàn. Ṣé àwọn àgbààgbà wa ò rí ni? Ṣé àwọn olórí wa ò rí ni? Wọ́n rí i. It is because àwọn tó ń fìyà jẹ gangan gangan, a sì ń ṣe bàbá rere, bàbá kẹ́ẹ̀pẹ́ lẹ́yìn wọn. Òní ò jẹ́ kí ọ̀rọ̀ wa ó nítumọ̀ lójú wọn. Òní ò jẹ́ kán rí kán mọ̀ pé ìyà yẹn ti wọ̀ wá lẹ́wù. It is better that we say no to them now. Gbogbo àwọn tó ń pera wọn ní àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ọ̀dájú ìkà ni wọ́n. Ẹ̀mí Yorùbá ò jọ wọ́n lójú. Ẹ̀ kí ló wá dé tá a fẹ́ máa àti fẹ́ máa create another way for them to be able to punish us more, or a fẹ́ create another opportunity for them láti lè tún tà wá fún àwọn Fúlàní yẹn jù bọ́n ṣe tà wá lọ? Ìjọ wo lẹ gbọ́ kán bá wa sympathize, kán bá wa káàánú pé wọ́n pa èèyàn ní Ìbàràpá? Ìgbà tí bàbá wa Tinubu dé ṣé Àkúrẹ́ nígbà yẹn lọ́hùn, ó ní, ta ló sọ fún yín pé àwọn Fúlàní ló pààyàn? Wọ́n sọ bẹ́ẹ̀ náà nígbà tọ̀wọ̀, torí pé wọ́n ń wojú rere àwọn Fúlàní, torí pé wọ́n ń wojú rere àwọn Fúlàní. Yorùbá, mo tún sọ lálẹ́ yìí, ikú tó pẹ́lẹ́dìyẹ, ẹ má jẹ́ ká jẹ́ kó pẹ́ léwúrẹ́.
Ohun tí ò ní jẹ́ kí ikú tó pe lédìyẹ kó pe léwúrẹ́ ni pé eléwúrẹ́ ń díbọ́n, ó ṣe bíi pé ó ti sùn, ó pe rọ́rọ́. Yorùbá dẹ̀ ní pé ẹni tí ò sùn, ó máa ń ṣòro àti jí. Tó bá jẹ́ pé òsùn àsùnpìyè, ikú tó pa ẹlẹ́dìyẹ máa pa òun náà. Ṣùgbọ́n torí pé òun ò sùn, ẹlẹ́dìyẹ ló sùn tí kú fi pa. Eléwúrẹ́ ní ò sùn ní kò fi pa. Ṣé Yorùbá ò tí ń sùn báyìí lójú ìjà? Mo sọ lánàá, àárín ọ̀tá la wà tí ìtàn ti ń jáde pé Ilé Ifẹ̀ tá a sọ wípé that Yorùbá believe that orísun wa ní. Àwọn Ìgbò ti sọ pé àwọn làwọn ní. Fúlàní sọ pé Lagos State belong, Lagos belong to them. Igbó Ọ̀rà, Igbó Tako belong to Igbos. Ẹ́ ìyẹn ni wípé àárín ọ̀tá la wà. Dẹ̀wò láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, àwa nìkan la ní orísun tí ìtàn wa sọ pé orísun, a ní orísun. The rest did not have origin. We must not allow them. Torí Ọlọ́run fún wa. Mo rọ ẹ̀yin ọba tí ọ̀rọ̀ wa ti yé yín, tẹ́yìn náà ti rí i pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ náà, ewu ni ní àjọ àwọn lọ́balọ́ba. Ẹ bá wa ṣí wọn níyè, kán wá ọ̀nà bí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe máa padà wálé, kí ìran Fúlàní má bàa fi wá ṣèrè jẹ. Fúlàní ń palẹ̀ ogun mọ́, Èdùmàrè jẹ́ ó tẹnu mi bóde. Ṣèbó nílùú yẹn ni pé Èdùmàrè máa jẹ́ ó tẹnu mi bóde, ṣùgbọ́n èmi sọ wípé Fúlàní ń palẹ̀ ogun mọ́, Èdùmàrè jẹ́ ó tẹnu mi bóde. Bíyá tó bá tẹnu wa bóde, tẹ bá mọ̀ pé láàrin ọ̀tá la wà, they are prepared. Bóyá àwa náà máa múra gírí pé no. Mo ní ìyá yìí, ẹ ti gbọ́ ṣẹ̀bẹ́ gbọ́gbọ́n ẹgbàá tó ń sọ pé gbogbo bíríìjì tó wà nílẹ̀ Yorùbá làwọn máa fọ́, pé bíríìjì tó so ìlú kan papọ̀ mọ́ ìlú kejì, tí wàhálà yẹn bá dé, ìlú kan we will not be able to have opportunity láti ran ìlú kejì lọ́wọ́. Ìlú wo, village wo, àgọ́dàbúlé wo lẹ́dẹ̀ ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá Fúlàní bẹ̀? Mo ní dé inú oko kòkó, inú oko kòkó, wọ́n ti wà inú oko kòkó tó ń dá màálù inú oko kòkó. Níbo lẹ dé tẹ́ ẹ̀ bá wọn, tá àwọn àgbààgbà wa fi dákẹ́, tó fi ń bẹ̀rù láti sọ̀rọ̀, tí ìran Yorùbá náà tá à ń gbégbé ayé wẹ̀ ẹja máa forí tì í? Olórin yẹn ni pé tá a bá forí tì títí tí orí lè wá pa, tí orí wa ò ti pa ni, orí wa ti pa. And this is time for us to say no to them, the agenda of Fulani in Yorùbá land. Ọlọ́run máa ṣe ìran Yorùbá lóore o. Ọlọ́run máa ṣe àwọn ìran Yorùbá lóore o. A single one man, ó dìde, ó lọ lé odidi ọba wọn kúrò ní Ìgàngán. Àwọn army wọn fẹ́ stop ẹ̀, oní láéláé, ó máa kúrò ní ilẹ̀ bàbá òun. Ta ló yẹ ká gbárùkù tì bí ó ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá? Ta ló yẹ ká gbárùkù tì that surrender everything for the survival of the Yorùbás, tó ń pariwo pé ìran Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira? Ókè, ṣé òmìnira Dúpẹ́ Onítìrí lẹ̀ ń dúró lè? Ìyá màmá jẹ́ pátá pẹ̀tẹ́ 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 sí wa lára o. Abẹ́ ẹ̀gbọ́n tí ó ṣé kí n play ohun tí ọmọkọrẹ́ sọ lánàá, kí n play ẹ̀ fún yín. We are in danger, we are in danger. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí lẹ̀ ń tẹ̀lé, anointed blueprint is part of the agenda of olóṣèlú to deceive the Yorubas. Àní ká gbára wa totally, we are totally freedom. Tá a ti gba aláti gba ìlú fódìdí ọdún kan ó lé, wọ́n sì ń gbá wa ní àmà lórí. A sì wà lọ́dà Nàìjíríà. Security Nàìjíríà tá a sọ pé security tí ò jẹ́ níwò, àwọn the repentant Boko Haram náà ń kó wá sọ́dọ̀ wa. Wọ́n ń kó àwọn ọmọ wa lọ fèsì àwọn Boko Haram tó ń pa wọ́n nípakúpa. Repentant Boko Haram náà ń kó sọ́dọ̀ wa kó wá máa secure wa. Ẹ̀yin ọmọ Èkìtì, tẹ́ bá ń travel, tẹ́ bá ń lọ sí Ọ̀tún, Ẹ̀yin mọ́tò tẹ́ ẹ wà ní Ọ̀yẹ́, tẹ́ bá ti ń lọ, tẹ́ ẹ ń gba Ọ̀yẹ́ lọ sí Ìjàn, lọ sí Ìṣàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mọ́tò yìí ó wà dáadáa o. Ibi tí mo sọ tó yẹ kó yé yín. The security in there, are they real soldier? Kò sẹ́ni tó lágbára láti béèrè pé, "Sir, let me see your identity ID card." Are real soldier? The majority of them, they are repentant Boko Haram. Wọ́n ń tàn wá, àwa náà wá ń tan àbálà. Wọ́n ń tàn wá, àwa náà ọmọ Yorùbá, àwa ń tan àbẹ́là. Wọ́n sọ wá di eré orí pápá tán gbà sí tán gbà sọ̀hún. It is better that we follow genuine independent, genuine freedom for the Yorùbás. Tí bá jẹ́ òmìnira Dúpẹ́ Onítìrí ń dúró lórí, àánú ṣe mí, mo sọ́rí púpọ̀ ó ṣe n tó kàn ṣe mí láàánú ni pé bó o láyé ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa rí. Late Major Oni was one of the Nigeria military officers take out in Sambisa Forest. Ṣẹgbọ́ ṣe wọ́n ti pa ń bẹ̀ nìyẹn. Àwọn ọmọ títí wa náà ń dà lọ sí ọ̀dọ̀ wọn. Ẹ lọ máa fèsì àwọn Boko Haram. Àwọn ọmọ yẹn, ọta ìbọn tó tán lọ́wọ́ wọn, wọ́n á tún máa sunkún. Ẹ̀rí kan tó sọ pé e no go better for army o, e no go better for Nigeria army o, e no go better for Nigeria army o. Àwọn ọmọ títí wọn, wọ́n á kó wọn sọ́dọ̀ wa mí báyìí. It is better for us to face the reality and to see the reality and to face our mission pé lábẹ́ bó ti wù kó rí, èyí tí a ṣe under Nigeria is okay. Ṣẹ́rí, late Major Oni was from Ekiti State. Ṣẹ́rí, àtúpàdánù ọmọ ológo kan. Ṣe ráyé lóde? Àìmọye àìmọye ọmọ Èkìtì tó rò pé ọmọ wà ní army tó jẹ́ pé ikú ti pa.
Rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.